Máa kọ́kọ́ rọ̀jò àdúrà lé ọ lórí ná, Táyélolú Ọlámilékan Àdìsá, alálùbáríkà ọmọ wa níláárí láyé, òkìkí rẹ̀ á kàn nílé dúníyàn. Ò ní kú kó tó kú lágbára Ọlọ́run Ọba, ọmọ aráyé ò ní kọhùn rẹ. Wàá dàgbà, wàá dògbó, wàá sì ní ohun tágbà ní lọ́wọ́ lágbára Ọlọ́run Ọba Elédùmarè. Mo ti wí pé ànókìkí rẹ̀ á kàn láyé sí dáadáa. Ò ní mọ̀ṣì, òṣì ò ní mọ̀ ẹ́ lágbára Elédùmarè. Wàá rí ilé ayé gbé, àwọn òbí rẹ ò ní fojú sunkún rẹ. Ìwọ náà ò ní fojú sunkún ọmọ, gbogbo ọmọ tó bá bí wọn ò ní yànkún lágbára Ọlọ́run Ọba Elédùmarè. Èjìrẹ́ Ọ̀kín, Táyélolú Mayati Ọlámilékan, ó ti ṣọdún èyí, wàá ṣẹ̀mí tọmọtọmọ pẹ̀lú ìrọ̀rùn, pẹ̀lú àlàáfíà. Àdúrà rẹ lọ̀rọ̀ rẹ kú tọ́ sí nígbà gbogbo. Akíkanjú ọmọ, ọlọ́pọlọ pípé, onílàákàyè. Ọmọ aráyé ò ní bínú ẹ láéláé. Wàá dàgbà, wàá dògbó, wàá sì ní ohun tágbàlagbà ní òní fàìsàn lògbà. Jẹ́ kí n kì ẹ́ ní kì ìbejì torí rẹ lè fi wú dáadáa, tó fi lè mọ̀ yí pé ọjọ́ rere lọ́jọ́ òní, ọjọ́ àmì ni, ọjọ́ àpẹẹrẹ, ọjọ́ tó lé ńlẹ̀, ọjọ́ tó lè gbàgbé láéláé. Ṣebí lọ́jọ́ tí wọ́n bí ẹ sáyé lágboolé yín, ọjọ́ ìdùnnú ló kúkú jẹ́, ọjọ́ ọdún gidi ni fọ́mọ tuntun jòjòló tó wọlé bá wọn lọ́ọ̀dẹ̀. Ìkan ni wọ́n kọ́kọ́ bí ni wọ́n kọ́kọ́ ń yọ̀, láì mọ̀ pé ọmọ Kẹ́hìndé ń bọ̀ lẹ́yìn. Kò pẹ́ kò jìnnà, Kẹ́hìndé náà délé ayé. Ṣebí lọ́dọọdún lọ́dọọdún lẹ́ rántí October 1st, ọdún tẹ̀sí lè gbàgbé láéláé ni. Ọdún náà kò ní jọ ọjọ́ ìbànújẹ́ fún yín lágbára Ọlọ́run Ọba. Ọjọ́ náà kò ní jọjọ́ ẹkún, ẹ ní káwọ́ lérí sunkún lágbára Ọlọ́run Ọba Elédùmarè. Ọdọọdún lọ́dọọdún lẹ́ẹ̀ máa ṣọdún ọ̀hún tẹ́ fi pẹ́ láyé, tẹ́ fi pẹ́ láàyè láàyè nínú ọlá ńlá pẹ̀lú òkìkí alálàáfíà. Táyélolú, epo ń bẹ, ẹ̀wà ń bẹ o, epo ń bẹ, ẹ̀wà ń bẹ o, epo ń bẹ, ẹ̀wà ń bẹ o, epo ń bẹ, ẹ̀wà ń bẹ o. Àyà mi kò já óyè, àyà mi kò já láti bíbèjì o, epo ń bẹ, ẹ̀wà ń bẹ o. Èjìrẹ́ Ọ̀kín, èjì ń bá bí ń bá jójójójójó, èjì ń bá bí ń bá yọ̀ ṣẹ̀ṣẹ̀ṣẹ̀. Èjìrẹ́ Ọ̀kín ará Ìsokùn, ọmọ ẹdun tí ń ṣeré orí igi, ọmọ ọ̀tọ̀ tí ń ṣe nílẹ̀ ẹlẹ̀. Èjìrẹ́ wọlé olówó kò lọ, ó wọlé ọlọ́lá kò yabẹ̀. Èjìrẹ́ Ọ̀kín ará Ìsokùn, ilé alákìsà ló kúkú ti yà ló ti kí wọn. Èjìrẹ́ ó sọ alákìsà, ó sọ ọ́ di aláṣọ, ó sọ alágbe, ó sọ ọ́ di olóúnjẹ. Èjìrẹ́ ó sọ òtòṣì, ó sọ ọ́ dọlọ́rọ̀, ó sọ kí ni ó ṣe, ó sọ ọ́ dolókìkí ènìyàn. Òkìkí owó, òkìkí ọmọ, òkìkí àìkú baálẹ̀ ọrọ̀. Bí Táyé ti ń lọ níwájú, bẹ́ẹ̀ ni Kẹ́hìndé fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ bọ̀ lẹ́yìn. Táyélolú ni ọmọdé kékeré, ọmọ Kẹ́hìndé lẹ̀gbọ́n Èjìrẹ́, gbogbo wa la kúkú ti mọ̀ bẹ́ẹ̀. Táyélolú ni a rán níṣẹ́ pé kí ó lọ tọ́ ilé ayé wò, bí ayé dáa bí kò dára. Táyélolú oníkẹ́sẹ́ ọmọ Akin, ó tọ́ ayé wò, ayé dùn bí oyin. Ó ké sí ọmọ Kẹ́hìndé pé kó máa bọ̀. Táyé Kẹ́hìn, mo kí yín o, Èjìrẹ́ Ọ̀kín ará Ìsokùn, yíndínyíndín lójú orogún, èjìwọ̀rọ̀ lójú ìyá rẹ̀. Èjìrẹ́ délé, Èjìrẹ́ dé ilé kún fọ́fọ́fọ́, Èjìrẹ́ kún ọ̀dẹ̀dẹ̀ tẹrutẹru. Táyélolú ṣàjẹ́ kò sẹ́, Kẹ́hìndé ṣàjẹ́ tirẹ̀ ó fi gba àrà. Àgádágodo kò rí wọn gbé ṣe, àpèpá kò ran ará Ìsokùn. Gbogbo igi ń forí balẹ̀ fún asínrìn.
Tóṣó tàjẹ́ ń foríbalẹ̀ fún èjìrẹ́. Èjìrẹ́ ọ̀kín ará àsokùn, òdélé ọba tẹ̀ríntẹ̀rín, òdélé ìjòyè tayọ̀tayọ̀, àfijọ́ àdàbà tí ń jẹ́ láwùjọ àṣà. Èjìrẹ́ ọ̀kín, wá tẹwọ́ mi bọ ọ̀ṣun ọmọ, wá tẹwọ́ mi bọ oṣù ọmọ, àfijọ́ ọmọ tí ń kórè bá bàbá, jẹ́ kí n rí jẹ kí n rí mu. Èjìrẹ́ ọ̀kín, má ṣàì bá wọn jà lọ́dọ̀ mi. Èjìrẹ́ ọ̀kín, má ṣàì bá wọn yà lọ́dọ̀ mi. Táílolú o, Ọlámilékan Àdìsá ọmọ, jẹ́ ń fún ẹ láṣìírí ìfẹ́ kó o lè mọ́kàn relé kókókó. Ìjẹ́ ìwọ mọ̀ pé ìfẹ́ mẹ́ta ló ń bẹ láyé? Ìfẹ́ agídí tí ò dọ́kàn ẹni, ṣùgbọ́n a ò ní choice. Kí a pe wèrè ní bùrọ̀dá kí a lè débi a fẹ́ dé, àní kí a lè débi à ń rè. Táílolú Mayati, ṣe bí ìfẹ́ kejì nífẹ̀ẹ́ ohun afẹ́ lọ́dọ̀ ẹni, bí owó, ìmọ̀ tàbí ipò. Bóyá bá a bá fẹ́ ohun afẹ́ atẹnilọ́wọ́ pẹ̀lú ìrọ̀rùn. Àmì tẹ́tí o gbọ́ o, Ọlámilékan Àdìsá, ìfẹ́ kẹta nífẹ̀ẹ́ ìrọ̀rùn, ìfẹ́ síbẹ̀síbẹ̀, ìfẹ́ tí kò lábàwọ́n. Táílolú, bó o lágídí síbẹ̀síbẹ̀ mo nífẹ̀ẹ́ rẹ. Eléjì rẹ̀, àníbọ́n ló burú síbẹ̀síbẹ̀ mo nífẹ̀ẹ́ rẹ. Gbogbo Táílolú Mayati fans club pátápátá, nífẹ̀ẹ́ rẹ ń bẹ lọ́kàn wọn digbí. Gbogbo Táílolú Mayati pátápátá, nífẹ̀ẹ́ rẹ ń bẹ lọ́kàn wọn digbí. Ìfẹ́ síbẹ̀síbẹ̀ lolúkúlùkù ní tiẹ̀ Táílolú Mayati, torí pé o ò fojú pẹnikẹ́ni rẹ́, o ò sì ń kẹ́nikẹ́ni lábùkù. Bínú bá bí ẹ kò ṣe pamọ́ra, wàá sáré fi hàn lójú ẹsẹ̀. O mọ ní fi sínú láéláé. Táílolú akíkanjú ọmọ, Ọlámilékan tó ti kékeré ń ronú ọjọ́ iwájú lọ́jọ́ gbogbo. Àdìsá tí wọ́n lóyún rẹ̀ pẹ̀lú ìyanu, Àdìsá tí wọ́n lóyún rẹ̀ pẹ̀lú ìyanu pẹ̀lú àmì, Àdìsá tí wọ́n lóyún rẹ̀ pẹ̀lú àmì, wọ́n bí pẹ̀lú àmì, tó délé ayé tán tó kọ̀ láti sunkún bọ̀rọ̀bọ̀rọ̀. Ó kúkú ń dúró de ìkejì rẹ̀ ní kó dé. Ọjọ́ àmì gan-an ló tún délé ayé, October 1st, ọjọ́ àmì tágbáyé ò lè gbàgbé láéláé lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ọmọ aráyé ò ní gbàgbé rẹ̀ Táílolú Mayati títí ayé, àti tó bá tún dàgbà tó dògbò tó padà sọ́dọ̀ Elédùmarè. Táílolú Èjìrẹ́, wàá gbélé ayé, wàá ṣeun re, wàá gbélé ayé tàmìtàmì. Ó ti ṣe ọdún yìí, wàá ṣe ẹ̀mí tọmọtọmọ, towótowó, tòkìkí tòkìkí, pẹ̀lú ìrọ̀rùn àti àlàáfíà. Kódà ẹ̀mí rẹ̀ á gùn, á gùn láyé, ò ní yànkú, ò ní kú ní kékeré lágbára Ọlọ́run Ọba. Happy birthday to you, Táílolú Èjìrẹ́ Arábù Ìṣọ̀lá ọmọ ìlọ̀ mègídá fún gbogbo àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ káfàtà akúrú má ṣe yàn jẹ́ ẹ̀kọ́ kọ́lá bàkẹ́ méjì pọ̀. Mo kí ẹ kí ẹ wípé igba ọdún ọdún kan péré ni fún ẹ, Táílolú Èjìrẹ́ Mayati.